Jésù Olúwa wa. Ẹ jẹ́ jẹ́ àtàdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí, ẹ fi tara díẹ̀ kún. Olúwa, mo kọ̀ ìjì tí í da ológun ọmọ. Olúwa, mo ṣe kí ni o? Ẹ kígbe, Olúwa, mo kọ̀ ìjì tí ń da ológun ọmọ tí fífogún ẹlẹ́fà jòjì. Ọlọ́run ẹ̀rí májẹ̀mú àánú májì ó jà mí tọmọtọmọ. Àdó èèyàn 12 dà. Àwọn aládùn ọtí dé àbí. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo mà kọ́, mo kọ́, mo kọ́ lórí ìpè mi, mo kọ́ lórí àwọn ọmọ mi, mo kọ́ lórí làálàá mi gbogbo. Ìjì tí ń ja ológun ọmọ tí fífogún ẹlẹ́fà jòjì. Ẹ má jẹ́ jí iye ó jà mí o. Ah, obìnrin nìkan ló ń gbàdúrà, má jẹ́ jì yẹn ó jà mí. Ìjì tí ń ja ológun ọmọ tí fi dẹrù ẹlẹ́fà jòjì. Ẹ má jẹ́ jì yẹn ó jà mí. Ọlọ́run ẹ̀rí májẹ̀mú àánú má jẹ́ jì ó jà mí. Jésù Olúwa àtolùgbàlà wa. Gbogbo àwọn tí sọ́ni mú láti dẹrù ẹni nù, má jẹ́ wọ́n wọnú ọkọ̀ àyànmọ́ mi mọ́. Àwọn tí sọ́ni mú, hallelujah. Ah, Bíbélì ẹ ò kíyèsí ìgbà tó sọ pé ẹ máa ṣọ́ra kẹ́sì máa gbàdúrà. Onítorí pé Sátánì ọ̀tá yín ó ń búramúramù, ohun ẹ̀ tí ó bàjẹ́. Ẹ náwó ẹ sókè kẹ́ kígbe. Bẹ́ẹ̀ ṣe ta kété sí mi ò tẹ́ mi lọ́rùn tó. Ohun wa gbọ́dọ̀ máa ṣù kájọ máa kígbe ni. Àríkẹ́ Táíwò bọ́ síbi dáadáa, ẹ̀hẹ́n, ẹ kígbe ju tèmi lọ. Àwọn aṣọ́nimú ayé o tí sọmọ ológo mú, má jẹ́ wọ́n wọnú ọkọ̀ àyànmọ́ mi o. Ó yàdọ̀ ènìyàn 12 dà. Ẹ jẹ́ kígbe. Àwọn aṣọ́nimú tí máa sọmọ ológo mú, má jẹ́ wọ́n wọnú ọkọ̀ àyànmọ́ mi mọ́. Àwọn aṣọ́nimú ayé tí sọmọ ológo mú, wọ́n ò gbọ́dọ̀ wọnú ọkọ̀ àyànmọ́ mi lọ́dún yìí. Jésù Olúwa wa. Ẹ fẹ́ lè ṣe lásán àkàtó kábílì. Àwọn tí bàtẹnijẹ́ títí wọn rẹ́rìn sí mi. Orí pàdúrà tààrọ̀ kì í ṣàdúrà, àdúrà wa ìṣàkọlẹ̀ yìí. There are some people, they will destroy your life and they will still be smiling to you. Ọmọbìnrin kan fẹ́ ṣe ìyàwó, tó bá ti ọmọbìnrin yẹn ti dàgbà, wọn á tó kò rọ́kọ fẹ́. Tó bá ti mọ́kùnrin wálé, ọkùnrin yẹn pẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn oṣù méjì mẹ́ta, àwọn ọkùnrin yẹn á tún padà. Wọ́n á béèrè pé kí ni ìrírí ẹ̀? Wọ́n béèrè kí ni ìrírí ẹ̀ gan? Òní ẹni kí ni madam kí lẹ máa ń notice kò ṣẹlẹ̀? Oní ọjọ́ tóun bá ti lálàá pé òun bá ẹnìkan ṣègbéyàwó lójú oorun. Oní ọjọ́ yẹn, láàrin ọjọ́ kẹta sígbà yẹn, ẹni tó ń fẹ́ àfihàn rẹ̀. Ó ló ti wá, olóhùn ò lè káyé ìgbà. Pásítọ̀ wa ní wòlíì wa ní lọ gbàdúrà ọjọ́ 7, àwẹ̀ funfun ọjọ́ 7. Mo bèrè fún agbára láti máa ṣe ẹni tó wà ní ogun ayé ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà, finá tú àṣírí ẹni tí ń fìyà jẹ mí, finá tú àṣírí ẹni tí ò jẹ́ kí n lọ́jọ́ ayọ̀. Nígbà tó máa parí àdúrà yẹn sábà ṣẹ́ wa ń bẹ, ọjọ́jọ́ kẹta náà ló tún sùn bó ṣe máa ń sùn. Lẹ́yìn àdúrà lẹ́ni yẹn tún wá, ló tún bá ẹnu gbéyàwó. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé wọ́n á rí agbára yẹn gbà láti ṣí ojú ẹni tó wà. Ìta alájọ ń ṣègbéyàwó, mo fẹ́ rójú ẹ̀ lónìí. Nígbà tó máa kaṣọ kó lójú ẹ̀ tó ń jọ ṣègbéyàwó, ó di bàbá ẹ̀. Bàbá yẹn rẹ́rìn sí lábẹ́ aṣọ, jẹ́ àmà bá gbéyàwó yìí lọ. Ọwọ́ méjèèjì lókè.
Ayé mi gbà lọ́wọ́ ọ̀tá.
Jáyé mi gbà lọ́wọ́ wọn.
Kígbe, tó bá ti lè jàgbá, èmi yóò máa yìn ọ́, ìwọ lọ́lọ́run ayọ̀. Ẹ pariwo, ẹni tí ń ba ayé mi jẹ́ títún rẹ́rìn sí mi, ẹni tí ń ba iṣẹ́ mi jẹ́ títún ṣáájú mi. Hallelujah. Ẹ jẹ́ kí n sọ ti ránṣẹ́ Ọlọ́run kan. Ó wà nínú iṣẹ́ Olúwa, ó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa for 11 years. Ó ṣáà máa máa ṣe ni kò jọra wọn. Bó ti ń kó náà ló ń yí dànù, bó ti ń kó náà ló ń yí dànù. Àṣé ọ̀ṣà tó gbójúlé church náà ló dó lẹ́nu ọ̀nà páwọn èèyàn gbọ́dọ̀ wọlé. Wọ́n wá lọ sórí òkè ẹ̀dẹ́, orókè ẹ̀dẹ́ mẹ́. Ìfá ìránṣẹ́ Ọlọ́run tó jíṣẹ́ fún ọ̀rẹ́ mi, I don't want to mention it because mo wà lórí life. Now, bí ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣe gbé abáyé ni pé, ẹskísà, Olúwa fi hàn mí pé ẹni tí ó ń bá ṣe ní jẹ́ àyíká yín ló wà. Ah! Ó ní àyíká mi o, àwọn èèyàn pọ̀ láyìíká mi. Ìfá pàápàá tí ọ̀rẹ́ mi máa jíṣẹ́ yẹn fún ní ẹskísà, ẹ tó ń kó bá yín ga ẹjọ́ wá sórí òkè. Ẹ lọ gbàdúrà kí Ọlọ́run kó fi ẹni ẹ̀ṣẹ̀ sí. Lẹ́yìn ọjọ́ kẹta tán fi ṣẹ̀ tí Ọlọ́run tí wọ́n kó lórí òkè, wọ́n délé ní ọmọbìnrin yẹn bẹ̀rẹ̀ sí í kà. Òun náà ló sì ń gbó tọ́jú oúnjẹ tí bàbá ń jẹ lórí òkè gan ni tó máa bàbá rà. Ẹni tó ń bà tèmi jẹ́ títún rẹ́rìn sí mi, ẹ fi ṣẹ̀sín, ẹ fi ṣẹ̀sín ìta gbangba lónìí. Gbogbo ẹni tó ń kó bá iṣẹ́ mi tó tún rẹ́rìn sí mi, gbogbo ẹni tó ń kó bá ayé mi tó tún rẹ́rìn sí mi, ẹni ó jà mí lólè ògo tuntun fògo mi dà mí láàmú, Olúwa fi ṣẹ̀sín kí ọjọ́ mẹ́ta tó pé. Àdúrà èèyàn 12 dà yóò dà fẹ́ni tó ń gbàdúrà. Máa ṣe képórí andaliba. Whoever is destroying my life and is smiling at me, ẹni tó ń ba ayé mi jẹ́, tó ń ba iṣẹ́ mi jẹ́, tó ń ba ìpè mi jẹ́, tó tún rẹ́rìn sí mi, Ọlọ́run, ẹ tú àṣírí ẹ̀ lónìí o. Ẹ fi iná tú àṣírí ẹ̀, ẹ fi ṣẹ̀sín ìta gbangba. Whoever, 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 ẹnikẹ́ni tó wù kó jẹ́ tó ń ba iṣẹ́ mi jẹ́, tí yóò jẹ́ kí iṣẹ́ mi ó dìde, tó tún rẹ́rìn sí mi lé, Olúwa fi irú ẹni bẹ́ẹ̀ ṣẹlẹ́yà. Jésù Olúwa wa. Olúwa ní àwọn èèyàn kan ń gbọ́ mi, bóyá ó ń gbọ́ mi from a distance, àwọn bó ń wò mí lórí live, àbó wà lórí òkè. Olúwa ní àwọn èèyàn kan kóra wọn jọ pé àwọn ò ní jẹ́ kó o ní ọjọ́ ayọ̀. Ẹ pariwo, bó ti kàn pọ̀ tó lórí ọjọ́ ayọ̀ mi, ẹ fi wọ́n sọ̀kò dànù. Mi ò gbọ́. Ẹ fi wọ́n sọ̀kò dànù. Bẹ́ẹ̀ ni, ẹ wo mi, má bínú, ó lè pèrè pé ọ̀kan ọ̀kan lọ́mọ wọ́ yọ sọnù. Gbogbo tí kan pọ̀ tó pé mi ò ní lọ́jọ́ ayọ̀, pé mi ní lọ́jọ́ àṣeyọrí, ẹ fi wọ́n sọ̀kò dànù. Tó o bá ràdúrà yẹn gbẹ̀wọ́ ni mò ń bá ariwo àdúrà dà. Ó lè sọ̀rọ̀ sókè, kígbe, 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 kígbe. It doesn't matter how many they are. Ọlọ́run fi wọ́n sọ̀kò dànù. Àwọn tó ní mi ò ní lọ́jọ́ àṣeyọrí láyé, àwọn tó ní mi ní lọ́jọ́ ayọ̀, ẹ fi wọ́n sọ̀kò dànù. Ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin, ìbá ṣe ọmọdé, ìbá ṣe àgbà. Jésù Olúwa wa. Olúwa ní ká gbẹ́yọ̀ kan yìí báyìí. Gbogbo àwọn tí àánú làálàá mi tí mo ń ṣe òṣì tí ò ṣe o, àwọn tí àánú làálàá mi ò jọ lójú, tí wọ́n ti pinnu àti máa fi làálàá mi ṣòfò, Olúwa má jẹ́ wọ́n gbé wọnú ìsà. Olúwa má jẹ́ kán ṣe kí ni o. Dáfídì ló sọ fún ọmọ ẹ̀, ọkùnrin yìí ṣe mí níbi, má pa o, ṣùgbọ́n kò gbọdọ̀ gbé irun funfun wọnú ìsà. Hallelujah. Hello. I don't know whether you know. Ó lè má yé wọ bóyá ọjọ́ ìwọ sì lọ́jọ́ orí díẹ̀. Bọ̀ wá bírú àwa tá a ti ń dàgbà ẹ̀. Mò ń wo 60 lọ́ọ̀kan tèmi. Àwọn kan ti kọjá 60. Ẹ sì bímọ. Ọ̀rọ̀ mi yàn tí mo ń bá sọ. Làálàá tá a ti ń ṣe á di over 30 years. Over 30 years.
Lagos to Ìbàdàn, Ìbàdàn to Lagos, orí òkè gbogbo ẹ̀, ibi pẹ̀tẹ́lẹ̀, á tún travel out, á tún lọ, bá tún dé ìlú ìbò náà, á tún máa sàkì náà. Ẹ̀tún lè jókòó lójú kan. Ẹnìkan wò mí lọ́nà lọ́yọ̀ ní, "Pastor, you just everywhere, you just want to go and come." Nígbà tí ẹ pé mo gbọ́dọ̀ ṣàjọ ni. Hallelujah. N ò lẹ́nìkan tí mo ń sọ fún ọmọ mi ní Olúwa kan nígbà tá ń gbàdúrà tí mo gbàdúrà fún láti London and mẹ́lẹ́sìkì sàmúni kí lẹ̀ ń bara yín ní jẹ́ sí pé ẹ kíní kan ẹ àbápà ní abẹ́ ìfowóṣòfò níta ló ti fi 200 million ṣàánú yín rí láyé. Ó bẹ́ẹ̀ ṣe jẹ́ kó àti Ọlọ́run ń retí pé cash kẹ́nìkan sọ pé, "Bàbá Adéagbo, this is 20 million cash." Mo ní nìyẹn gbogbo tó lọ kólé alọ́wọ́ akàn fi páàtì orí ọ̀fẹ́ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ nìkan sọ pé, "Bàbá, mo ń san ìdá mẹ́wàá 20 million, mo ń san ìdá mẹ́wàá 50 million." Ah, ogún sẹ́ńjọ́ náà nìyẹn, ogún sẹ́ni yẹn. Èyí tí ẹ lè kígbe gbogbo tó rí tá a ṣe ìlàkàkà ní sásìlì sásán ni. Mo fẹ́ kó kígbe pẹ̀lú ìbínú. Tọrọ mi ò bá yẹ, o lè má gbà á. Gbogbo àwọn tí àánú làálàá mi ò jọ lójì, tí wọ́n fi làálàá mi ṣòfò, Olúwa, nítorí àánú rẹ lórí mi, jẹ́ kí ẹ̀mí wọn bọ́ lára wọn lónìí. Àdó èèyàn méjìlá dà tó bá wù ẹ́ kó gbà á. Gbogbo àwọn tí àánú làálàá mi ò ṣe. As many as are not mindful of my labor, they are not mindful of my struggling, they are not mindful of my going up and down. Ọlọ́run tó ní ìtẹ̀dó ẹ̀rí májẹ̀mú àánú, ẹ fi ẹ̀mí wọn ṣòfò nítorí mi lónìí. Ìyẹ́jú ẹ tó kù, ẹnikẹ́ni tó wù wá, ẹnikẹ́ni tó wù kó wù ó jẹ́. Jésù Olúwa tó lùgbàlà wa. Jọ pàdé mi nínú ìwé Galatia chapter 1 verse 17. Galatia chapter 1 verse 17. Yẹn nǹkan tó wá lè ka Galatia chapter 1 verse 10, 5 verse 10 náà kó bá mi sáré ka. Ẹ ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Ẹ tó bá fẹ́ kà kó súnmọ́ mi tí máìkì bá wà. Galatia 5:10, Galatians 1:17. Ẹ jọ dáhùn, ó ti já, ó máa ṣe.
Gbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa.
Èwo yẹn ń kà mà?
Galatians 5:10.
5:10, please. Ẹ sún sí ma. God bless you ma. Ń fẹlẹ́ wà yẹn.
Mo ní ìgbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa pé ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn, ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀, ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́.
Àmín mẹ́ta kíákíá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní mo ní ìgbẹ́kẹ̀lé. Ọlọ́run ló ń gbẹ̀rí mi àti ẹ̀jẹ̀ yìí pé you have never in any way spoiled another person's labour. Pé mo mọ̀ ẹ́ o, ò bá ṣe ẹnìkankan jẹ́. Mo mọ̀ ẹ́ o, ò bá yí ẹnìkankan jẹ́. Ṣùgbọ́n mo mọ ẹnìkan tó ń yọ ẹ́ lẹ́nu. Ó ní ẹnikẹ́ni tó bá wù tó wá ń yọ wá lẹ́nu, ó ní ẹni yẹn á ru ìdájọ́ tiẹ̀, ẹnikẹ́ni tó wù kó jẹ́. Ta ló wà ní 1:17 náà kó kà á?
1:17.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù.
Galatians chapter 1 verse 17 ma.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù fún àwọn tí í ṣe àpòstélì ṣáájú mi. Ṣùgbọ́n mo lọ sí Arábíà, mo sì padà wá sí Damasku.
Ah, ẹ padà sísàlẹ̀ díẹ̀, ẹ bá ń padà sí 10 ẹ̀, ẹ bá ń ka 10 ẹ̀ náà, 1:10 yẹn.
Ǹjẹ́ nísinsìnyí ènìyàn ni èmi ń ṣe, ènìyàn ni èmi ń yí lọ́kàn padà tàbí Ọlọ́run? Tàbí ènìyàn ni èmi ń fẹ́ láti wù? Nítorí pé bí èmi bá sì ń wu ènìyàn, èmi kì yóò lè ṣe ìránṣẹ́ Kristi.
Praise the Lord.
Hallelujah.
Tẹ́ bá máa fi dé 18 to 20 ẹ̀, ó ń sọ nípa pé àwọn kan fẹ́ ba ìrere Kristi jẹ́. Ẹskísà, bí Paul ṣe ń lọ, ó ń yí àwọn èèyàn lọ́kàn padà, inú tún ń bí àwọn èèyàn, inú àwọn èèyàn kan ò dùn sí bó ń ṣe ìtúsílẹ̀. Oh my God, mo kàn wá wòra mi. Hello, ǹjẹ́ mo lè má báyìí sọ̀rọ̀? Mo wòra mi pé tí n bá tiẹ̀ wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ń tún ayé àwọn èèyàn ṣe, ó túmọ̀ sí pé wọ́n ti fi ayé mi takàtì. Despite the fact jẹ́ ikọ̀ àtìríjọ́ Ọlọ́run náà, wọn ò jẹ́ ọ̀rọ̀ gbọ́. Ẹ kígbe ju tèmi lọ. Ẹnikẹ́ni tó ń baṣẹ́ mi jẹ́, tó sì tún ń yọ̀ nínú ẹ̀.
Sì tún yọ̀ nínú ẹ̀. Ah! Olùgbàlà.
Á láti sọ fún wọn pé bọ́tí bàbá ọba fi tiwa ṣe, kò ní sí nǹkan kan. Wọ́n máa sọ fún pásítọ̀ mi pé a máa àní wọ́n sọ fún pásítọ̀ kan ní àdúgbò kan ní mùsùlùmí, wọ́n ní a máa tú chọ́ọ̀chì ẹ̀. Àwọn àjẹ́dẹ̀ tú chọ́ọ̀chì, wọ́n pa èèyàn márùn-ún àbí mẹ́fà nù chọ́ọ̀chì. Wọ́n wá da, wọ́n tún wá sọ fún àwọn ọmọ chọ́ọ̀chì ẹ̀ tó kù. Wọ́n ń lọ káàkiri, wọ́n sọ fún àwọn ọmọ chọ́ọ̀chì ẹ̀ tó kù, chọ́ọ̀chì bíbáyìí ni ẹ máa lọ.
Ìyá eléyìí bá àwọn àjẹ́ chọ́ọ̀chì ẹ̀ ní ẹ máa lọ. Wọ́n tún chọ́ọ̀chì kan, wọ́n tún fi kún chọ́ọ̀chì kan. Kí lẹ̀ ń fàyè pé? Am I talking to us? Ẹnìkan tó lọ́n bá fún lówó kọ́ra jẹ ní kọ́ra ipò fún àbí jẹnẹrétọ̀ ní ọ̀dà ìkànnù méjèèjì. Ẹ̀nà méjèèjì sókè ẹ̀jẹ̀ akígbe. Ẹ̀rọ ara jẹnẹrétọ̀ bá sì rẹ̀ jẹnẹrétọ̀ bá rẹ̀ epo. Ta ló ń yọ̀ pé iṣẹ́ mi ò dìde? Ẹran síbojì kíákíá. Hallelujah. Ẹ jọ sórí ìsì láti ṣe làálàá ni. Àwọn èèyàn kan ò sí mímọ́. Àwọn èèyàn kan ò sí mímọ́. Ta ló ń yọ̀ pé mi ò rọ́nà lọ́ndì iṣẹ́ mi? Ta ló ń yọ̀ pé mi ò lákòjọ lórí iṣẹ́ mi? Ọlọ́run ẹ̀rí májẹ̀mú àánú o. Ẹ rán wọn sí bójì lọ́sàn-án àdúrà dà. Watching me from a distance, and you have the power to buy a generator for this church. You appreciate it. God bless you. Jésù Olúwa wá. Ẹ di ọwọ́ ẹni tó bá ń tòsí mu. Sáré gbàdúrà fẹ́ gbogbo ẹni tó ń yọ̀ pé iṣẹ́ màmá yóò lọ. Ọwọ́ tún sọ́wọ́ tún ní kẹ́ lò sà. Ọlọ́run ẹ fi kú kíákíá pa. Gbogbo ẹni tó ń yọ̀ pé iṣẹ́ ọmọkùnrin yóò lọ. Gbogbo ẹni tó ń yọ̀ pé iṣẹ́ ìránṣẹ́bìnrin yóò lọ. Ikú kíákíá Olúwa fi pa. Tí mo bá gbóhùn ẹ àdó ẹni àdúrà dà.